Quell on the mix.
It's your boy Star Good. Baloo. Hey, I like record. Down voice. Entertainment.
Road that Bigger man, bigger man, buy. That blends lórúkọ mi yá gánà bigger man tie. All of them, yeah, sharp yeah, work. Give it them what they want. Future 2020, we are ready. Post them there what them post with.
Bùmbà ṣèbí tẹ́ lẹ́lẹ́ mi lẹ́ máa lọ́wọ́ mi lé sí mo sọ tí rí mi nísìnyí ọba ti fàṣẹ sí. Àwọn kan lé mi láré pé màá lè sóríire. Ọ̀rẹ́jú mi gan mo á sáré lọ bá ibi rẹ̀ ó ní kí fẹ́mi balẹ̀. Ọmọ àgbà ní ẹ̀ kò sí bá ṣe fẹ́ ṣe gbogbo wọn sì máa gbà fún ẹ̀. Gbà tán bẹ́ẹ̀ mo ìbọn wọn náà pọ̀ pa ìgbà tó pa mi ràn wọ́n mo tún náà wọn ló ń kà. Láti gba ẹ̀ báyìí mo ti dọ̀gà èmi náà para wá dẹni tó borí ọ̀tá. Síbi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa fojú underrate mi ẹni mélòó ni mí ẹ̀dẹ̀ ní mélòó ni hate mi tí n bá tún wá bá yín níṣẹ́ lẹ́tún máa disgrace mi. Bọ́n sí báyìí wọ́n ti ń tò sẹ́nu gate mi. Wọ́n ní mi ò mọ̀wé kí n padà sí kindergarten. Wọ́n ní mo dúdú lójú mo fi jọ bàbá nátì. Wọ́n ní tó bá wà pò mí there's nothing but mo jó ń yé yín ní sí pé there is something. Wọ́n ní kí n má kọrin mẹ́rin pé kí lọ máa hustle yìí pé tí bá dẹ̀ gbọ́ bàbá mi làwọn máa sọ fún mo jẹ́ kó yẹ kí ẹ kú yapa inú kwásù. Ọmọ àtẹ̀bọ̀ fọlọ́jọ́ òun nígbà tó bá sùn tó bá fọlọ́pàá ohun mi ìwọ́ràn ló máa bẹ́ẹ̀lì mi. O lè mú mi lọ sí school ní mo mọ̀ kó lè fẹ́ẹ̀lì mi. Everywhere tí bá wà mo fẹ́ kó máa hẹ́lì mi. Tí bá tún fẹ́ kó dẹ̀ pọ́n mi sínú pẹ́ẹ́lì mi. Ha Star Gold ọmọ mi ò dẹrùn bó ti ń start oyin kan gbọ́ mi lórí mẹ́nu nínú kẹ́ mẹ́nu àbí kẹ́ gbẹ́nu mo máa digun pé ẹja mo dẹ̀ máa ha yín lọ́rùn ọdún yìí ni màá blow sẹ́kọ̀ọ́ bá máa tẹ̀ yín lọ́rùn wò ó ọmọ màá fi fúró yín lọ́rùn.
I want make them know for 2020. Bad man biggie lo biggie biggie. Lakacha la la la, bore la la la. Bad man dey pa pa pa. I want make them know for 2020. Bad man get am for biggie biggie. Lakacha la la la, bore la la la. Bad man dey pa pa pa.
Sí ajá tó bá lè jẹ̀gbẹ́ ẹ bá ọkùn sọ́kàwé mo bí ààrẹ 2 seconds tó máa ti run away. Orí wa lóore èèyàn ikú wọlé tẹ lóore mọ̀. You see, it's your boy Star Good. See. So ó sẹ níjọ́ kan pé mo lọ lérò ọ̀kadà mo gbé kúlà dání tí mo fi jẹ́ àìsàn padà mo débi tí mo lọ mo ní bàbá mi ò lówó bàbá ní sọ̀kalà láyé jọ sanwó. I said I will no pay, you said you must to pay. Bàbá sọ̀kalẹ̀ ó bá sáré sanwó létí mi ó sọ pé òun máa ìbọn fún mi òun máa tún dó tì mí. N bá pẹ́ hard debt ó bá jáde ó ní bàbá ẹ̀wẹ́ má jẹ́ kí n nà yín ló ń dé bàbá ń bẹ̀bẹ̀ ẹ ṣáàjẹ́ kí n máa lọ lé àtọ́mọ àti ìyàwó gbogbo wọn lọ́dẹ̀ wà nílé. Èmi gan náà fi ṣàgólé ìkọ́tẹ́ ẹnu bá tó wò akífi gọ̀gọ̀ fa lámàlà tó bẹ́ẹ̀ mo fi rodo àti sọ̀bọ̀ pa tó bá bẹ́ẹ̀ máa pa gomẹ́ lórí. I just fight for the glory mo ti já fo lórí. If it's 1 plus 1 is equal to 2. Ẹ̀yin rapper kéèké mo máa fi yá ń pitú wo Mr. Ma mi ní fi yín lọ́rọ̀ sọ mi lè jẹ́ káwọn rapper kéèké máa fi mí kàn sọ. Ha èmi ni bàbá yín sí ha èmi ni fàdá yín wo ẹ gbàgbé àgbákò àtàkó bẹ́ẹ̀ tó bá ní ké má lọ ṣó ní ní dé bá.
I want make them know for 2020. Bad man biggie lo biggie biggie. Lakacha la la la, bore la la la. Bad man dey pa pa pa. I want make them know for 2020. Bad man get am for biggie biggie. Lakacha la la la, bore la la la. Bad man dey pa pa pa. Yeah, Shama ya push the 2020. I'm a big and a biggie biggie.
Ìràwọ̀.
Bad man calling a busy busy. Where they come we go like biggie biggie. Oh yeah, make it no.